Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Gègé lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Okay, what's up, guys? It's your girl Blessing Peter, aka Nurse Titi, ọmọ tí ó wẹ̀ tó ń dán. Ẹ̀yin tèmi, mo tún ti dé bí mo ṣe ń dé o. Èwo ni mo tún gbé wá fún yín lẹ́nìí? Àrà ọ̀tún, àrà ọ̀tọ̀ ni mo gbé wá fún yín lẹ́nìí. Okay, òun leléyìí, ó ti ṣẹlẹ̀, ó ti ṣe kíni, ó ti dé. Otoka 2023 sọ pé ó ti lọ, Party with Taye Currency live at Luxury kíni, Classic Luxury. Sọ pé ó ti lọ, guys. With just this pack, just this full pack, ó máa wọlé lọ́jọ́ yẹn. Pẹ̀lú pack yìí, wàá wọlé. In case ẹ̀yin tẹ́ bá béèrè wípé báwo lẹ ṣe lè wọlé lọ́jọ́ yẹn, aṣọ lélẹ̀, this ₦10,000 and anífìlàndí ₦5,000. Then we have our IV. Ó ní IV lọ́jọ́ yẹn, kò sí IV, ó wọlé lọ́jọ́ yẹn. Kò sẹ́ni tó ń jẹ́ jáde o, kò dẹ̀ sẹ́ni tó ń jẹ́ Blessing lọ́jọ́ yẹn. If you want to enter, tó bá fẹ́ partake, tó fẹ́ wọlé lọ́jọ́ yẹn, tó bá fẹ́ rí Taye Currency, bàbá honourable, ó ní láti get pack yìí with just ₦15,000 péré, lówó tí ò ṣe kìíní, tí ò gara púpọ̀. Tó o bá lè raṣọ, wàá ṣáà ra fìlà. 5,000 péré ní kíni, 5,000 ní fìlà, 10,000 láṣọ. Pẹ̀lú full pack yìí, wàá wọlé, wàá ṣe kíni, ó máa ráwọn àwọn eléré lóríṣiríṣi lọ́jọ́ yẹn. Ṣó ti yẹ? Sọ pé ó ti lọ. Ẹ̀yin tèmi, bàbá honourable ó máa ṣe kíni, ó máa tẹ̀lẹ̀ ní kíni, ní Classic Luxury. Sọ pé ó ti lọ is going. Sponsored by Arambara, and there are going to be a lot of presentation that day, like award presentation. A máa present award fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń vote. Continue voting. Ìwọ tó bá tí ní vote, tó bá dọjọ́ yẹn, ó lè gba award o. Lọ sọ fáwọn fan ẹ̀ kán ṣe kí ni, kán bẹ tẹ̀ ẹ́ sí. Account number details ó wà níbo, ó wà níbẹ̀, ní kán tẹ̀ ẹ́ sí, kán ṣe kí ni, sọ pé tó ló mọ bí mo máa ń fún ẹ̀ náà back to back. Ẹ̀yin tèmi, ọjọ́ yẹn ká ṣe kí ni, ká jó pẹ́